Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wálé Mustapha Dodo, gbogbo yẹn kú ọdún. Ìwọ àtàwọn tíìmù ẹ o, gbogbo yín pọ́ kí. Àmọ̀dún kọjú pé kẹsẹ̀ ń pèlè. Mo wá gbala tiẹ̀, mo fi kí national president. Àyìndé Musiliu Àyìndé. Mo kí gbogbo ṣàkóso ṣàkóso. Gbogbo ẹ̀yin captain captain, ẹ̀yin general general, ẹ̀yin air vice marshal, ẹ̀yin chief marshal tó ń bẹ níkàlẹ̀. Gbogbo ẹ̀yin ọ̀gá lórí ogun o, ọ̀gá lójú ogun. Mo kí gbogbo captain tó ń bẹ ní ìkàlẹ̀, mo kí yín. Ohun kan la máa fi bára wa sọ̀rọ̀. Adékúnlé, ìlú òní tóbi o, kápá odò má ṣe ká. Gbogbo yín pátápátá, ẹ kú àdúró tí ọ̀tá ní dúpẹ́. Èmi ti ká lára o, mo mọ̀ lóore. Látètè kọ́ ṣe ọ̀rọ̀ rẹ tí wọ́n bàbá. Kéèyàn tó bọ́ síwájú kó tó máa léṣe nínú ọdún tuntun o, tó bá jẹ́ ní tó mọ lọ́wọ́ o, gbàdúrà ìṣẹ́jú kan o, kó o fi léwájú. Àwùjọ mi láì nínú ṣẹ́ńtánì rẹ̀ jí. Mo wá sọ̀rí lọ́wọ́ Ọlọ́run ọba o. Arínúróde lùmọ̀ràn kan. Ó dẹ̀ tún bẹ̀bẹ̀. Ọlọ́run ọba yàwó ayé sùn. Yóò máa fèdè ayédè ní Ọlọ́run ọba o. Báwa kájú ẹ̀. Kífẹ́ Ọlọ́run ọba kọ́pìlẹ̀. Bá a bá jáde ń bí, bá a bá ń relé, ìbẹ̀rẹ̀ iṣẹ́ ọdún yìí. Owó tó ṣèlérí kó máa dé. Ṣé ó máa bẹ̀rẹ̀ sí ní máa sọ kalẹ̀ o? Kẹ́mi ó máa rí tèmi ṣe, kí wọn náà forí tiẹ̀ ṣe. Àpèmọ́ra là ń pè tèmi dire. Wọ́n fi ọwọ́ ẹ̀ ò ní táwọ́ náà. Kò ní kọ̀sálẹ̀ àpò. Aláṣẹ WhatsApp, WhatsApp International, WhatsApp Arena, WhatsApp Property. Òní kú kó tó kú, òní dùbúlẹ̀ ìsọ, ẹni ẹlẹ́ni òní bẹ́ẹ̀ ṣe ṣe. Àárín èmi àti ẹ̀kẹ́dẹ́rẹ́ kò ní dìbàjẹ́ Ọlọ́run ọba. Kòláńkò, mo kí ẹgbẹ̀jẹ̀ gbẹ́jọ́ o. Ọmọ màmú àgbà malé o. Ajífi kálámù. Báwọn ọlẹ́kùn àríṣe kọ́dúnkọ́dún nílùú àgọ́ òwòye. Ẹlẹ́lẹ́ mẹ́yìn o. Wọ́n kọ́ mọ́ sọ́lá. Èèyàn ti mélòó. Èèyàn jẹ́jẹ́ mọ́.
Iṣẹ́ ti lérè báyìí kò ní ní ìbàjẹ́. Wọ́n bá ládùúgbà nínú àwọn tó ń ta mọ́tò kiri o. Etí inú. Wọ́n wà lórí àdúrà. Bọ́láńgò wàá ta mọ́tò bó ṣe ń ta lọ́wọ́lọ́wọ́ yìí, ọlọ́wọ́ á fàyè gbà ẹ́. Wàá dédé jíjọ́ kan o, wàá bọ́ sórí aeroplane bó ṣe máa ń jẹ́ nìyẹn. Àdúrà ẹ̀ ti bà ó ní ṣubú. Ẹni máa tẹ ẹlẹ́rù nù, ìyẹn ò ní ìdọ̀dọ̀ tiẹ̀. Gbogbo yín pátápátá, ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́, tẹ̀ ń fọwọ́ ṣiṣẹ́, ẹni yóò ní dànù. Ẹ̀ẹ́dẹ̀ ní lójú ẹkú, àdúrà wa àgbà gbogbo yín mú kí. Ìmọ̀ta. Èyí ti ní mọ́kànlá mi sọ́dọ̀dọ̀ o. Wọ́n bá dé kòtò sílẹ̀, wọ́n bá tẹ́ nílé lórí. Ìmọ̀ta. Inákiná tó bá dálẹ̀ ẹyẹ kúnukú, ẹyẹ mi wọ́n fi ń sùn yára. Lẹ́gbẹ̀jẹ̀ ìràwọ̀ kò lè mọ́lẹ̀ tó pa á. Mo tún fẹ́ ṣàdúrà tìọ́rà. Ayé ò ní mọ̀ ẹ́. Àdúrà ló ṣe fún mi o. Bó o ṣe ṣe fún mi yẹn, lágbára láwọn ọmọ o. Iwájú lójúkun gbé lára àwọn jẹ́nẹ́rà ọmọ ogun nìyẹn. Tọ́dún ó tán, wọ́n ìgbékẹ̀sí. Àdúrà ẹ̀ ti bá o ti lójú ọ̀la. Small doctor. Gbogbo yín mo dúpẹ́ fún ẹ kú àdúró tí arábá bí. Látètè kọ́ ṣe lọ́rọ̀ rẹ̀ ti wà bàbá. Bùlákò ó wá kọ́pẹ́ ní ọjà gbogbo àgọ́. Lára àwọn ọmọ ogun wá sí rèé. Sẹ̀míù ọmọ bábá bí wọ́n dàyókù sí wọn lára o. Wọ́n ní gbogbo. Yes, madam. Ẹ káàbọ̀ sí Nàìjíríà, wọ́n wá ṣe lélẹ̀. Ìlú Ireland ṣàlẹ̀wà araba ń bí. Èmi náà, mò ń bọ̀ nílùú Ireland Àyìndé. Àyìndé ló ṣí fẹ́ Buhari. Mo kì í yẹ ọkọ ọdún. Kéwà bí ọ̀ ti bẹ̀rẹ̀ òkè. Àgògò kóró, àgògò kó máa. Ẹ̀mí wá ṣe kú padùn láyé. Lówó lọ́mọ, àìkú bá lọ́rọ̀, pẹ̀lú àlàáfíà nínú ara.
Ojú ẹni màlà àrí tó, ojú ẹni màlà àrí ọ̀nà. Ọmọ mi aláyọ̀ká. Ọmọ mẹ́ta là bí. Ọmọ tá a fẹnu bí. Èyí tá a fojú bí. Àti èyí tá a fọkàn bí. Èyí tó yàtọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta o. Èyí tá a bí lójú ara. Bernard, èèyàn bá ń tọrọ ọmọ lọ́wọ́ lọ́wọ́ ọba o. Kó lárí ẹ̀ kó yàn án. Ṣé ẹ̀rọ ọmọ tá a fojú ara bí? Ó lè jọ́mọ aláyọ̀ tó ti balẹ̀ ọkàn. Báwọn tó bí mi lọ́mọ o, wọn nífẹ̀ẹ́ mi jọjọ. Bó bá ń hùwà dáadáa nídàkejì, tínú òbí ò bá dùn. Wọ́n ní ohun méjì kan máa ṣe. Yóò pé kọ́ lọ́wọ́ bá lọ. Kó bá wọn yí padà wá sí ọmọ tó ń fẹ́. Ìgbà tó kúkú nípa. Orí ẹni ló ń báláwo rẹ kọ́ ni o. Tó bá lọ́pọ̀tínítì gẹ́gẹ́ bí òbí tó bọ́ sáàrin àdúgbò. Ibẹ̀ ló ti máa rọ́mọ kan o tó ń ṣe dáadáa. Àwa múfẹ́ akọ́sára mọ́ nírètí wípé òun fojú rí o, òun fọkàn tọrọ lọ́wọ́ ọlọ́wọ́n bá o, ọmọ tí mò ń wò yìí kó jẹ́ mọ́ dáadáa. Sọmọ tèmi náà bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ń bọ̀ ń bẹ̀ lọ́jọ́ iwájú. Àmì náà ikú ò ní pa ẹ́ fún mi èjì rẹ̀. Gbogbo ọmọ tó bá ti ń ṣe dáadáa o. Tàbí lólórí rí ọmọ tó yẹ kó pọ̀ tún. Tó dẹ̀gbọ̀ tún náà. Torí ẹ̀ gbáláwo rẹ̀ pàdé ẹ̀ ó ń ṣe dáadáa. Àwa máa ṣàdúrà fún. Ọlọ́run máa ṣe bàrẹ̀ jẹ́. Ṣáà máa ṣàmì. Àdùfẹ́ rẹ̀. Ara àwọn ọmọ tí mo fi mú fojú fọkàn mi fẹ́nu bí tó sì ń ṣe dáadáa. Àdùfẹ́, congratulations, Àdùfẹ́ dé. Ayé ń mọ̀ ẹ́. Àwọn kan lọ lọ́wọ́n bá tọ́ dá ẹ o, mo ti ń sọ fún ẹ. Muhammadu Kazeem, ọmọ tó ẹgbẹ́. Gbogbo ìmọ̀rí lọ́dún yìí, bá a ṣe péjú síbí, mo bẹ̀ ẹ́ Ọlọ́run ọba o. Ìmọ̀ àtúkà wa ń bíbí lẹ̀ bá mọ́. Kó má jẹ́ ní ti ara wa ní tẹ̀mítẹ̀mí. Káàdélé láyọ̀, àdélé báyọ̀ o, àrìnàkórè.
Iṣẹ́ yín arójú, ọ̀nà yín aráyè, èyí tẹ́ ẹ ti ṣe kọ́ ní bàjẹ́. Tuntun tẹ̀ ń retí láwọn Elédùmarè awúwálé apọ́síwá lọ́wọ́ jọjọ. Èyí tẹ́ ẹ wá láti ìlú òyìnbó, ayọ̀lẹ̀ wá bí ayọ̀lẹ̀ ó padà sílé. Èyí èrò láti ìlú London, gbogbo Europe lápapọ̀, tẹ́ ẹ wá láti Amẹ́ríkà, tẹ́ ẹ wá láti Canada, tó fi dé Australia. Ẹ káàbọ̀ sílùú Nàìjíríà. Àgbà inú wa dògbò, ọmọdé inú wa dàgbà, aboyún ilé wa bí wẹ́rẹ́, àgàntí òbí àtọwọ́ lọ́bọ́sùn. Ọdún ìta àgbẹ́jú sí ní ọ̀ǹtà. Ó ṣe léyìí, ó ń làmì láká lójoojúmọ́. Ìwọ̀rí bá fi ráyàn, a máa ṣe. Àjàgbá yìí ń tẹ́jú, àjàgbá yìí ń tara. Olórí ọ̀dọ́ ọ̀kadò àwọn ilẹ̀ wọ́ọ̀dù. Ọ̀ǹtà àjàgbá yìí ń tẹ́jú, àjàgbá yìí ń tara. Ètò òtún máa ṣe lọ́dún tó ń bọ̀. A tún pẹlẹ mọ́jẹ lẹ́yìn lọ́wọ́ lọ́la lọ́wọ́ ọba. Ọlọ́run àwọn fàyè pa ẹ́. Àyè owó àgbà ẹ̀ láyè tó o máa tẹ́ pẹ̀pẹ́ ètò. Ó ní rílẹ̀ láéláé. Mo dúpẹ́ ti Amẹ́ríkà tó kú àdúró tì. Mo dúpẹ́ ti Canada ó máa kú àdúró tì. Ọ̀tà ké wá bí ultimate lẹ́lẹ́ bá gbé láéláé. Dòrò Bùchì, Dòrò ilé àtúrà o, ilé àtúrà. Okolori National Union ní Lagos State.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.